Ladies and gentlemen, the national anthem of the newly formed Oduduwa Nation.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Ẹ káàsán o, a kú dédé àsìkò yìí, ẹ̀yin olólùfẹ́ wa. Mo kí wa nílé lóko níbikíbi tí a bá wà. Elédùà á máa wà pẹ̀lú gbogbo wa o. A ní ṣe tí a ní kú sọ́nà bí èéfín. Agbára àṣẹ Elédùà. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀ sórí ètò. Lórí ọ̀rọ̀ tó ń lọ náà la mú wá lóní fẹ́rẹ́jógí. Ẹ káàsán o, ẹ káàárọ̀, ẹ káalẹ́. Àjíǹde ara máa jẹ́ o, gbogbo wa, gbogbo wa pátápátá. Ẹ bá wa share, èmi náà ń fọgbọ́n share ètò yẹn ni. Mo ń fọgbọ́n share ẹ̀. Àwọn ìjọba Nàìjíríà, wọ́n ti fi àáké kọ́rí o, wọ́n ti fi jígà kọ́rùn lórí àwọn awuyewuye tó ń lọ ní ìlú South Africa. Ṣé ẹ mọ̀ pé a sì ṣètò lórí ẹ̀ lánàá? A sì ṣe program lórí ẹ̀ lánàá. A ní láti care fúnra wa. It's either you are Yoruba or not. Human being náà ni, human being náà ni gbogbo wa jọjọ jẹ́. A ṣètò lórí ẹ̀ lánàá, a pe àrólé bàbá Tẹ́ńtẹ̀, ó bá wa sọ̀rọ̀ lánàá, tí gbogbo wa bá rántí. Oríṣiríṣi ìròyìn náà là ń gbọ́. Ṣùgbọ́n èyí tí a rí tí a mú wá, fọ́nrán tí a fẹ́ play hàn wá yìí, àwọn ìjọba Nàìjíríà, àwọn Senate, gbogbo wọn ti sọ̀rọ̀ o. Oshiomhole sọ̀rọ̀ o, ilẹ̀kùn Akpabio tó jẹ́ Senate President, àwọn náà sọ̀rọ̀ o ní orí ọ̀rọ̀ tó ń lọ nílùú South Africa. Torí tá a bá ní ká wò ó, kò sẹ́ni tí ò mọ̀ pé ìgbésẹ̀ tí wọ́n ń gbé nílùú South Africa, ìgbésẹ̀ tí ò bójúmu rárá rárá àti rárá ni. Kò síbi tán ti ń ṣerú ẹ̀. Àwọn aláìṣẹ̀ wọ́n forí ń fà. Ẹ jẹ́ káwọn ọmọ lọ iléèwé. Àná mo rí àwọn fídíò kan bọ́n ṣe ń ti ṣọ́ọ̀bù àwọn ènìyàn, wọ́n ń ti ṣọ́ọ̀bù àwọn ará, àwọn àlejò. Kí lẹ ní kán máa jẹ? Mo rí post kan, ẹ jẹ́ kí n lọ wá post yẹn jáde síta. Kẹ́ ẹ wo nǹkan tí àwọn Botswana, nǹkan tí wọ́n sọ lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ kí n wò bóyá mo ṣì ní post yẹn síbí. Tó bá ti di wípé nǹkan tí ẹ fẹ́ ṣe rèé tọ̀, Nǹkan tí ó yẹ kí Nigeria government, nǹkan tó yẹ, àwọn nǹkan tó yẹ káwọn náà ṣe rèé. Ẹ jẹ́ n wò bí àwọn ṣé mi delete fọ́nrán yẹn lánàá ṣá. Ah! Okay, ẹ jẹ́ kí n wá wá ṣá. Nǹkan wọn yóò lè jẹ́ ká àlàáfíà wà. Àlàáfíà ò lè sí. Ah, mi ò ní kíní yìí mọ́ o. But ó dà mo post ẹ̀. Phone mi fún mi ní issue, so I'm always delete things. Àwọn nǹkan tó yẹ kí n delete ńgbà míì, mo máa ti delete ẹ̀ kí tó mọ̀. Kò sí wàhálà, mo kí gbogbo wa. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti bí báyìí. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan táwọn Senate House, nǹkan tí wọ́n sọ.
Not having military? Are they not having police? Are they not having other security apparatus? They do. And they have the gadgets, they have the ability to stop what has been happening. Have they done it? They have not done it, Mr. President. So it is incumbent upon the People's Chamber, and of course, led by you, Mr. President, to speak seriously about this matter. And if this thing continues, we have alternatives. We have options. And therefore, these words should be sent across to South Africa. It is sad, tragic, that in this 21st century, the people of South Africa, and of course, some government officials are involved without recourse to looking at the history, without recourse to looking at the black race, without recourse to looking at the continent of Africa. To be doing what they are doing, which they have done in 1998, they repeated it in 2011, they repeated it in 2017, they did it again in 2020.
That's
And it is continuous. And it has been continuous. The kind of mob that came out from cities, not one city, all across South Africa, begins to tell me that we are no longer Africa, we are no longer the black race, and we are no longer human beings. And therefore, I have listened to Senator Adams' proposition. As provocative as it is, this is a people's parliament. Can we now bring back those Nigerian citizens that have lost their lives in a very this tragic horror manner? Can we bring back their lives? Are we not telling the world that we do not care about our people? Are we not giving the impetus to the South Africans, to Nigerians that are in South Africa, that they are on their own? So when the Senate of the Federal Republic speaks, it speaks more than the minister. It speaks more than the ambassador. It sends a clear signal that we can take revenge after diplomacy has failed. So it is important that the world should know that we are concerned. We have seen what they have done, not only to Nigerians, but we've seen what they have done to Zimbabweans, to Ghanaians. And you know, when you remove the Nigerian populace in South Africa, there will be no resistance whatsoever. Our people resisted it, and it is because in the course of resistance that they were lynched, killed in broad daylight. The South African security watch, and you could see them hiding behind these mobs. That means that particular thing, it wasn't just a mob, it was organized, orchestrated, and the government came with a very lamentable information that please stop doing this. Are South Africans not having military? Are they not having police? Are they not having other security apparatus? They do.
Thank you, sir. Thank you, sir. This man. They have police. They have all the security there. Okay, what is the job of all those their security? Gbogbo wọn fò dọ́wọ́ wọn, wọ́n ń wòran bí àwọn ọmọ ìlú wọn bí kò bá jẹ́ pé àwọn ìjọba wọn náà lọ́wọ́ sí i. Kí ni iṣẹ́ ọlọ́pàá? Kí ni iṣẹ́ soldiers?
Kí ni iṣẹ́ Air Force? All their security agents, kí ni iṣẹ́ wọn lọ́hùn yẹn tí wọ́n fi ń wò tí àwọn ọmọ ìlú tí wọ́n fi ń tó fi ń putu itú tí wọ́n ń pa itúkítú tó ń pa kiri? Kí ni wọ́n ń wò? What are they looking? Kí gbogbo ẹ̀ rí bó ṣe rí. Ẹ jẹ́ ká continue.
And they have the gadgets, they have the ability to stop what has been happening. Have they done it? They have not done it, Mr. President. So it is incumbent upon the People's Chamber, and of course, led by you, Mr. President, to speak seriously about this matter. And if this thing continues, we have alternatives. We have options. And therefore, these words should be sent across to South Africa. We know where South Africans are, not only Nigeria, but all over Africa. And we can take this fight to their territory if need be. But we cannot sit down and, typical of some of us, lament when this thing is happening. There is no duplicate. Life has no duplicate. All of a sudden you are killed. Your families have lost you for no reason whatsoever. Mr. President, I think this is as serious as it gets. And today, sir, if this is the only thing the People's Chamber, the Senate of the Federal Republic will discuss, please be it. I thank you for listening.
Senator, the enormity of the atrocity
Ẹ jẹ́ ẹ máa gbọ́ o.
is mind-boggling.
Please share, share, share.
It's such that many of us are numbed. So we have to, it's not just enough to discuss. We must engage our own government on the action to take. Like Senator Alero said, there is reciprocity, reciprocal arrangement in international diplomacy. You can't imagine a Nigerian woman or man, a Nigerian child passing on the street, and somebody will go and club that child to death just because the person is a Nigerian. And guess what? This is happening between blacks and blacks. So black South Africans are killing black Africans. Black South Africans are killing black Africans. Who died for them, who contributed for them, who lamented, who cried, who prayed for them to be free from apartheid. It's not a discussion of one day. We will look at prayers, and where the prayers are not strong enough, we'll go into executive session to discuss on further steps. Because if you want to go and kill a lion in a bush, you cannot go there with a bell. You can't be ringing a bell and telling the lion, "I'm on my way. Lion, I'm on my way." The lion will definitely run away on hearing the bell. So that's why I was saying that whatever we are going to say here, as a parent, as an individual, as a father, you don't understand what, unless you are not watching the horrific scenes. It's not even as if, I don't think, no empathy, no humanity. And the government has not reacted in a way that will show that the government is not behind this. How can security agencies be in the crowd and be watching this kind of thing happening? And they are armed. And in some places, you see myriad of motorcycles watching, and some using their phones to video while a Nigerian who was dragged from the kitchen is being murdered. For what? For being in South Africa. That means that South Africa, in fact, is something we must call on even the international organizations like the United Nations. They should take action. It's not something that is a Nigerian thing alone. Botswana has gone to pick their citizens from there. They've gone to the border.
Yeah, Botswana.
Zimbabweans are doing the same. Ghanaians are trying to withdraw their citizens, and Nigeria must do something very, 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 very urgent. That's why I said it's slightly complicated because this is black rising against black. We are now going to be a mockery In the international community because of her color. So even if we discuss from now till tomorrow, unless we agree on actionable plan and actionable points, discussions will not have any meaning. Senator Izunaso.
Òótọ́ ọ̀rọ̀. Now, you people can sit down like this to discuss about South Africa, what is going on in South Africa. But what is going on in Nigeria about the bandits? Although sometimes ẹ máa ń sọ̀rọ̀ bí eléyìí, wọ́n máa ń jókòó pọ̀ ńgbà míì, wọ́n máa ń sọ̀rọ̀ bí eléyìí, but ẹ bá mú lọ́kùnkúndùn náà bí eléyìí bá dà. Ẹ kò ì tán síbẹ̀ o. Ẹ jẹ́ ká wá gbọ́, ẹ mọ̀ pé Òṣòmọ̀lẹ̀, ọ̀rọ̀ tiẹ̀ máa ń yàtọ̀. Ọ̀rọ̀ Òṣòmọ̀lẹ̀ máa ń yàtọ̀. He always speak with action and the man always speak the truth. Nothing but the truth. Ẹ jẹ́ ká wá gbọ́. Àwọn Botswana, gẹ́gẹ́ bí ó ṣe sọ ńbẹ̀ yẹn ń sìn pé àwọn náà fẹ́ take action. Wọ́n náà fẹ́ cut electricity South Africa láwọn Botswana. Ṣe rí pé Akpabio, Senate President, ó mẹ́nu bà á nísìn. South Africa ní enough, I mean Botswana, wọ́n ní enough is enough. Botswana will cut off electricity to South Africa if xenophobic attack on foreigners continue. Ònìkan tí wọ́n sọ. Wọ́n ní wọ́n wà very close to each other. Ó dà pé àwọn gan náà wọ́n ní boundary bíi ti àwa pẹ̀lú àwọn Benin àbí kọ̀ọ̀kan bẹ́ẹ̀, yes, àbí Cameroon, yes. I think by now ó yẹ kí wọ́n ti gbé flag sílẹ̀. Ẹ ṣáà ń rá àwọn fídíò táwọn ọmọ Nàìjíríà ń ṣe síta. Ẹ rí àwọn igbe tá à ń ké lójoojúmọ́. A lè fi ráwọn nǹkan wọ̀nyí lẹ̀ ká lọ máa sọ nǹkan míì. Ká lọ wá máa sọ nǹkan míì. Ẹ̀mí àwọn ènìyàn ṣe pàtàkì sí wa. Ẹ̀mí àwọn ènìyàn wa ó ṣe pàtàkì sí wa. We cannot just ignore all these things and be talking something else. We need to tackle on this issue every day. We need to talk about it. We have people there. We have people there. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí bàbá yìí sọ.
Invoke the DSTV, which is also a South African company that is cutting away millions of dollars. Even
Ṣé mọ̀ pé àwọn, ẹ má bínú o, ṣé mọ̀ pé àwọn South Africa, àwọn ló ní DSTV, àwọn ló ní Shoprite and which other company again? Ṣé pé àwọn ló ní Nàìjíríà? Tó bá wá lọ jẹ́ pé bírú Nàìjíríà ni wọ́n ṣe bẹ́ẹ̀ náà ní nǹkan sí South Africa, náà ní Shoprite síbẹ̀ ńkọ́? Ṣé rí pé wọ́n máa ti loot gbogbo ẹ̀? Àwọn ọmọ Nàìjíríà ní sùúrù gan-an. Gbogbo Shoprite ló yẹ kán ti ya bò. Gbogbo Shoprite tó wà ní Nàìjíríà ló yẹ kán ti ya bò, kán sọbẹ̀ dáhóró, kán sọbẹ̀ dilẹ̀. Ṣùgbọ́n sùúrù tẹ́ ẹ ní náà ó dáa náà, torí tá a bá ní kán ya lọ bẹ́ẹ̀ sìn, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Nàìjíríà ló jẹ́ pé bẹ́ẹ̀ náà ti ń jẹun, náà ti ń gba salary, náà ń ṣiṣẹ́ ńbẹ̀. Kì í ṣáà ṣe àwọn ọmọ South Africa náà kó wá tí wọ́n á ṣiṣẹ́ ńbẹ̀. So from there, how many people will lose their job? That is it.
Abusing, resorting to practices that will not even be accepted in South Africa. I don't want this Senate to be sharing tears to sympathize with those who have died. We didn't come here to shed tears, and I'm not going to shed tears. If you hit me, I hit you. I think it is appropriate in diplomacy. It's an economic struggle. What the black South Africans are saying is that Nigerians are taking their jobs. Okay, Nigerians, come home and take over the job of MTN. Nigerians, come home and take over the job of DSTV. When we hit back, the president of South Africa will not only talk, he will go on his knees to recognize that us Nigerians cannot be intimidated and we do not condone any one life being lost. If a crime has been committed under South African law, they have the right to bring any sort of person to justice. But to kill our people as if we are helpless, we are not. By the time we turn in the economic hardship, we withdraw.
Ṣe gbọ́rọ̀?
Ṣé ẹ̀ ń gbọ́rọ̀? We cannot keep quiet and be looking at these people killing our people, molest our people, maltreat our people just like that. Eh? Ta dẹ̀ ní àwọn èèyàn, gbogbo àwọn neighboring country ta ní kinní pẹ̀lú relationship pẹ̀lú àwọn ọmọ South Africa náà, they are living in another country, they are even in Nigeria. Ìbí wọ́n lọ sí ọ̀dọ̀ àwọn aṣojú South Africa ní kinní wọn, kí náà ti ń porúkọ ẹ̀, ní last time l'Abuja. Lady tí wọ́n bá ń bẹ̀ kán bọ́ síta kó wá bá àwọn èèyàn sọ̀rọ̀, ó ní, "I'm afraid to come outside," torí ó rí nǹkan tí wọ́n ń ṣe sáwọn ènìyàn wa. Why won't you be afraid? Because you are seeing what is going on in your country. You have to be afraid. That's why I say our people are very patient. They are very patient. And well, this it is well. Ẹ̀yin ènìyàn wa, mo kí wa o. Àwọn Fúlàní láwọn ló lò Ondo State ò ṣe é ti gbọ́. Fídíò yẹn, mi ò rò pé ó ṣe ń play torí iná ń jó ń bẹ̀. A lè lo àwọn fídíò yẹn. Ibi tán ti ń jó, ọ̀pọ̀lọpọ̀ wa láti rí o. Ibi tán ti ń jó níbi tán ti ń jó kẹ̀ tractor. Mo ní tractor, caterpillar tó ń ṣe, wọ́n fẹ́ la ọ̀nà bí ọ̀nà oko ni, I don't know. Wọ́n dẹ̀ finá sí. Wọ́n fi iná sí, wọ́n jó dànù. Ẹ jọ̀ọ́, kí ni ìtumọ̀ gbogbo wọ̀nyẹn? Wọ́n fi iná sí, wọ́n jó dànù. Ọlọ́run á ṣàánú fún wa. We will continue to advocate. We talk, we open our people eyes. Àwọn ọmọ tó wọ́n lọ sí school, wọ́n á lọ máa serve orí ìlú, wọ́n á lọ máa serve ìlú bàbá wọn. Àwọn ajínigbé á lọ kó wọn. Ìmíì wọn á gbẹ̀mí wọn. Oríṣiríṣi àwọn cases bẹ́ẹ̀ yẹn, we have them. That's why we always bring them to you so that you see. So èyí tí a gbé wá náà lénìí, òun náà lẹ rí yẹn o. Èyí tá a gbé wá rèé o. Mo kí wa nílé lóko. Àwọn ìjọba Nàìjíríà ti yarí o, wọ́n dìde o pé no, enough is enough. Enough is enough. They have to do something fast. They have to do something fast about this. They have to do something fast. Immediately, in fact. Àmọ́ situation ló fà á tí n bá wà lórí ètò tí máa ń ṣe program lórí ọ̀rọ̀ South Africa, I will always call Baba Àròlé Tẹ́ntẹ́, Àròlé Baba Tẹ́ntẹ́. Báwo wá lẹ́ everything o? Then we speak with us yesterday. A pè é lánàá, ó bá wa sọ̀rọ̀. So but I don't see any, kò need ká pè lénìí. Ọba sports. So that's it. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa. Ìròyìn tí a mú wá fún wa lóní fẹ́rẹ́ jógí náà nìyẹn o. Ká máa fàdúrà ràn wọ́n lọ́wọ́ o. Ibi tí a mọ̀ pé ẹ̀yin ìjọba wa, ẹ̀yin náà lẹ ti àwọn ènìyàn wa débi tí wọ́n wà. Ẹ̀yin lẹ tì wọ́n dé South Africa. Ìlú ò ṣe ń gbé fún ọmọ Nàìjíríà kankan mọ́. Kò sí ọmọ Nàìjíríà kan tí ó lè gbénú ìlú ẹ̀ mọ́. Everybody ń wá ibi tí wọ́n á sá gbà ní. Àwọn míì ti kú sómi níbi tí wọ́n ti ń wá ọ̀nà ibi tí wọ́n á lọ. Wọ́n ti kú sómi. So a ní kú sómi o, a ní kú sódò o. Agbára Elédùà. Èmi ọmọ yín náà ni o, Àkàlàmọ̀gbò TV. Mo ti fẹ́ máa lọ nìyẹn o. Pápápá la ń ṣe tiwa, kò ní jù báyìí náà lọ. Ẹ ṣeun gan o. Ẹ̀yin là á máa bá, àwa là á máa wá o, lágbára àṣẹ Elédùà. A ní wá yín tì o. Thank you.
Ladies and gentlemen, the national anthem of the newly formed Oduduwa Nation.